Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run wa gbé ọ̀gá lónìí, gbọpẹ́ wa. Olúwa, gba ẹ̀yìn wa, tọ́ wa sọ́nà, má jẹ́ á ṣì mú lórí ọ̀rọ̀ ìgbéyàwó, má jẹ́ á sì ṣe. Ṣàánú wa ká kógo já, káyé wọ́n láyọ̀, kó dùn bí oyin, ní orúkọ Jésù Olúwa wa. Ìwọ tọ́lọ́run ṣàánú fún, kó kí hallelujah. Ọ̀dọ̀ àwọn tọ́lọ́run ó ṣe lóore nínú yín, kó kí hallelujah. Alright, wọ́n tún mọ̀ pé ayọ̀ lọ̀rọ̀ rí ọjà sí, kí hallelujah. Amen. Ẹ jẹ́ á jókòó. Etí a fẹ́ sọ ní ingredients of marital fulfilment. Ingredients of marital fulfilment. Mo wá pè ní àwọn èròjà ìgbéyàwó tó fini lọ́kàn balẹ̀, tó tẹ́ni lọ́rùn, tó mú àyànmọ́ ẹni ṣẹ. Now, àwọn nǹkan mẹ́ta ló farahàn nínú àkọlé yẹn. Àkọ́kọ́, òun náà ni n tá a pè ní èròjà. Ìkejì, òun náà ni ìmúṣẹ, fulfilment. Ìkẹta, òun náà ni ìgbéyàwó. Ó dá mi lójú pé ẹ mọ ìtumọ̀ ìgbéyàwó, pé ìgbéyàwó ni wíwà papọ̀, ìfohùnṣọ̀kan àwọn méjì, ọkùnrin kan àti obìnrin kan, pẹ̀lú ìfohùnṣọ̀kan àti àdéhùn láti jọ máa gbé pọ̀ títí láé. Ó túmọ̀ sí pé àdéhùn ni, àìkàn déédéé páàkì lọ lé ẹnikẹ́ni láì bá jẹ́ pé àdéhùn wà ń bẹ̀. Àdéhùn tá a sì ń sọ ń bí, mò ń sọ̀rọ̀ nípa májẹ̀mú. Má lọ lé ọkọ láì ní májẹ̀mú. Bákan náà, má jẹ́ kẹ́nikẹ́ni tì ọ́ sílé ọkọ. Bọ́ǹ bá ti rí, kò sẹ́nikẹ́ni tí ó bọ̀ nírìírí ẹ̀. Bájá bá forí kó mí, yọ mọ̀nà lé olóore. Wọn náà sì mọ̀ wípé tí ẹni tí iwájú ọba ṣe lọ, ẹ̀yìn yóò ṣe padà sí yẹn. Ò rí bẹ́ẹ̀ náà gbéyàwó, tíwájú ọba ṣe lọ, ẹ̀yìn náà yìí ṣe padà sí. Ẹ̀yin obìnrin nìyá rẹ̀ jẹ́ jù. Tí n bá ti ń sọ̀rọ̀ lórí ìgbéyàwó, àánú yín máa ń ṣe mí. Ó sì wàá dùn mí pé ó dàbí pé ẹ̀yin gan lẹ̀sìn wàá fẹ́ síríọ̀sì lórí ẹ̀ rárá. Mò ń gbàdúrà pé lónìí, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ó sì ọ lójú ẹ̀mí. Ẹ̀mọ tí ń pè léròjà tá a bá fẹ́ síbẹ̀, ata, iyọ̀, epo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo nǹkan tá a papọ̀ tẹ́yìn mú dùn tó ń jẹ́ kọ́bẹ̀ yẹn jẹ́ ọbẹ̀ là ń pè ní èròjà. Tí kan bá sì ti yọ ọ́ lẹ́nu ẹ̀, yọ ọ́ hàn. Kò sí ọbẹ̀ tó lè ṣe tí ò bá ti níyọ̀, kì í sọbẹ̀ ló ṣe yẹn, àtẹ ló ṣe yẹn. Wọ́n náà dẹ̀ mọ̀ pé ata bó ṣe burú tóun, a nílò rẹ̀ nínú ọbẹ̀ kó tó di pé ọbẹ̀ ó jẹ́ ọbẹ̀. Tí wọ́n ń pè léròjà ni ẹ̀yẹn ti yé wa. N tí wọ́n ń pè ní ìmúṣẹ, but kó tó di pé mo lọ sí ọ̀rọ̀ ìmúṣẹ yẹn, nígbà tí mo wọnú Oxford Advanced Learners Dictionary, ẹ̀ n tó pe ingredient ó ní one of the things or qualities that are necessary to make something successful. Ingredient, singular, one of the things or qualities that are necessary to make something successful. Then tẹ́ bá wo ìtànpè ní fulfilment, ó dàbí achievement tàbí satisfaction. Satisfaction, achievement, fulfilment, ó ṣòro túmọ̀, ṣùgbọ́n tá a bá sọ pé èèyàn wà fulfilled, inú rẹ̀ dùn, kò sábàámọ̀, ọwọ́ ẹ̀yìn wò, oyin Ọlọ́run lógo wípé o ò sí kíní yìí ṣe bó sì yẹ kó o ṣe, òun náà ló ṣe. Tí wọ́n ń pè ní fulfilment nìyẹn.
Tó bá jẹ́ pé yẹn lè bá ń lépa nínú ìgbéyàwó, mo fi ò tẹ́tí sílẹ̀ dáadáa. Àwọn èròjà kan wà tí mú kí ìgbéyàwó ó láyọ̀, tó ṣègbéyàwó tán tínú rí ó máa dùn. Listen to me, ìyàtọ̀ ń bẹ láàrin marriage àti wedding. Sórí àwọn kan wà, wedding ni wọ́n ṣe, wọ́n á ṣe marriage. Wedding is just a one day festivity. N tẹ́ ń ṣe lọ́jọ́ Sátidé, tẹ́ ẹ gẹ́gẹ́lè tàbí tẹ́ ẹ wọṣọ funfun bí aṣọ áńgẹ́lì tí ń wọ́ tuurutu tá a kan bá yín kó lẹ́yìn yẹn, ìyẹn ni wedding. Tẹ́ ẹ lọ yá mọ́tò onímọ́tò, tẹ́ ẹ gbéra yín sínú, ìyẹn ni à ń pè ní wedding. It's just a one day affair. So ó máa ń possible, àìmọye ló ti ṣe wedding ṣùgbọ́n tí wọ́n ṣe marriage. Now, n tẹ́ ń pè ní marriage ni after the wedding ni marriage tó bẹ̀rẹ̀. What comes after the wedding is marriage. So marriage bẹ́ẹ̀ láti alẹ́ ọjọ́ wedding títí ọjọ́ kú. Ǹjẹ́ nǹkan tí mo ń sọ yìí ń dáadáa? Now, mo fẹ́ kó o decide, wedding ni wọ́n fẹ́ ṣe ni àbí marriage? Because ẹlòmíì, ọjọ́ ayọ̀ rẹ̀ ọjọ́ kan ṣoṣo náà lọ́jọ́ ayọ̀ rẹ̀, Sátidé oró kan náà ni, Sátidé kan náà láyọ̀ ẹ̀ tán. Àwọn kan wà tó jẹ́ pé nígbà tó di alẹ́ Sátidé ni wọ́n tó mọ̀ pé kì í ṣègbéyàwó làwọn ṣe, ìyọnu làwọn fà lẹ́sẹ̀. Mo sì ń gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, ìyọ́nú Ọlọ́run lórí òní rí ìyọ́nú Ọlọ́run. Genesis orí 2, jẹ́ ká wo ẹsẹ̀ 18. Genesis 2 verse 18. Màá máa ka gbogbo ẹ̀ fún wa láti bí Genesis 2:18. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. N tí ń pè ní marital fulfilment nìyẹn. Ọkùnrin yìí ò jàǹpátá fún gbogbo ọdún tó fi wà ní ọgbà. Fúnra Ọlọ́run ló rò pé kò yẹ kọkùnrin máa dágbé, jẹ́ kí n ṣe olùrànlọ́wọ́, kíkàn ṣe olùrànlọ́wọ́ kan lásán, olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ tí ó rí tinú rẹ̀ ó dùn, tí ó rí tí ó láyọ̀, tí ó mi kanlẹ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ntọ́ dáa lọ́lọ́run ṣe fún un. Yẹn ni olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀. Bí ọkàn o, Genesis 2:18 yìí tó wá ń sọ àwọn nǹkan kan fún wa wípé number one, Ọlọ́run ló máa ń ṣe é, Ọlọ́run ló máa ń ṣe olùrànlọ́wọ́ tó dàbí ẹni fúnni. Another thing mo tún fẹ́ kó fi ọkàn ni pé Ọlọ́run yàtọ̀ sí pé Ọlọ́run ló máa ń ṣe é fúnni, fi ọkàn wípé láti inú Ọlọ́run ni ìgbéyàwó ti dìde, kì í ṣe látọkàn ènìyàn gan. Ǹjẹ́ nǹkan tí mo ń sọ ń yí ọ dáadáa? Kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ò ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀ fún. Kó dẹ̀ fi ọkàn yìí pé ìgbéyàwó is for help, fún ìrànlọ́wọ́ ni ìgbéyàwó jẹ́. Now, torí àsìkò wa àti àwọn nǹkan tá a fẹ́ ṣe tó pọ̀, jẹ́ ká lọ sínú ìwé Oníwàásù orí 4, ìwé Oníwàásù orí 4. So ti sí a fẹ́ wo ẹsẹ̀ 9 sí ẹsẹ̀ 12. Oníwàásù orí 4 ẹsẹ̀ 9. Ẹni méjì sàn ju ẹnìkan, nítorí wọ́n ní èrè rere fún làálàá wọn. Nítorí pé bí wọ́n bá ṣubú, ẹnìkíní yóò gbé ọgbà rẹ̀ dìde, ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan nígbà tí ó bá ṣubú, tí kò ní ẹlòmíràn tí yóò gbé e dìde. Jẹ́ ká dúnbẹ̀ torí àsìkò yẹn ni pé your being single is not normal for you. Ó dìgbà tẹ́ bá, mo máa ń sábà sọ fáwọn ọ̀dọ́ wípé Ọlọ́run ò tí ì gbà wọ́n gbọ́, ó dìgbà àti ìmẹ̀ntọ́ bọ́ nìgẹ̀, ó dìgbà tó bá máa rí. Ǹjẹ́ nǹkan tí mo sọ yìí ọ sórí, marriage is the greatest character tester. Màá máa ṣe bò kọ̀ọ̀kan torí pé ọ̀mọ̀wé nìyí, so mo lè sọ Yorùbá mi tẹ́ lè má gbọ́ dáadáa, ń wàá sọ òyìnbó so that ń máa rọ dọ́gbọ́n fi méjèèjì kún kó lè bá yé dáadáa. Marriage is the greatest character tester. Bọ́ ọ bá gentle, tó o bá lọ gentle, tó ń rìn bí ẹni ọ̀wọ̀, tó yẹ sọ̀rọ̀ fellowship àti ìlèmọ̀pọ̀ gentle, ó dìbò ọba gbéyàwó. Tó o bá lè gbéyàwó tó o sì na ìyàwó rẹ láàrin ọdún 5, tó o fọwọ́ rẹ mú, because ọ̀pọ̀lọpọ̀ nonsense ló máa ṣe sí ẹ.
Are you getting my point? Ẹnìkan sọ́njọ́ kan, ó ní mi lè tolerate nonsense mọ́ ya sẹ́ńgbẹ́rẹ́ pàkọ́ ọjẹ́ má màá rí, because baba ńlá nonsense ń bẹ lọ́wọ́ obìnrin o, ọ̀dẹ̀ ń bẹ lọ́wọ́ ọkùnrin náà. So ńlá fi tẹ̀sí irú èèyàn tó jẹ́, o ò tí ì ní wà ó dìgbà ọba délé ọkọ. Are you getting my point? Sẹ́ni tó burú jù ni pé ìwà wa dùn fi pamọ́ ṣáájú ká tó délé ọkọ. Tí a bá ti délé ọkọ tó dàbá tá a bá ti gbéyàwó tán, kò sọgbọ́n tó fẹ́ dá sí mọ́. Everything you are will be exposed. So ìgbà yẹn ló tó wá rí the stark reality of life pé ha, sista àṣẹ bó ṣe rí rèé, bó ṣe rí nìyẹn, ò dẹ̀ lè change ẹ̀ mọ́ o, ò dẹ̀ lè gbé jùlẹ̀, ọjà òkùnkùn dẹ̀ ni o ti gbé, o ti gbé yẹn ná. For better for worse, till death do us part, contract or sign yẹn. So kò sọgbọ́n tá a lè dá sí mọ́. Now, níbi tá a kà ẹ́, ó ní ẹni méjì sàn ju ẹnìkan lọ. Now, a fẹ́ kígbéyàwó wa kó nítumọ̀, àbẹ́ẹ̀kọ́? Ẹ̀ẹ́dá lóhùn o. Ok, ẹ fẹ́ kẹ́ ẹ ṣègbéyàwó kí inú yín ó dùn, káyọ̀ yín ó kalẹ̀, kí ètò tọ́lọ́ ní fún yín ìfún nípasẹ̀ ìgbéyàwó kọ́lọ́ ó lè mú kádàrá yín ṣe, àbí ìṣẹ́ tó wà lọ́kàn yín nìyẹn. Wàá fi tiẹ̀ lẹ̀ ń fún yín léròjà 12 péré lábàálọ̀ gbàdúrà. Tó o bá ti lè ṣiṣẹ́ lórí èròjà yẹn, kọ́ ọ wá nú ayé ẹ, kó o sì wá kan nú ayé ẹ tó o fẹ́ fẹ́, ó tán o. Ó pọ̀ o, ṣùgbọ́n fún àkókò tá a ní jẹ̀ǹfọ́n 12. Tí marriage yóò bá wà fulfilled, are you listening to me? Tí marriage yẹ tí yóò bá wà fulfilled tó láyọ̀, because listen, sórí àwọn kan wà wọ́n marry lóòótọ́, ṣùgbọ́n nígbà tí wọ́n marry tán, wọ́n discover pé gbàrà tí wọ́n gbéyàwó tán ní ìfẹ́ gbẹ, omi ìfẹ́ gbẹ. Nígbà tó omi ìfẹ́ wá gbẹ, ọ̀tọ̀ wá níbi ọkàn wọn tó wà. Àwọn kan wà tó yẹ pé wọ́n sì gbéyàwó síbẹ̀síbẹ̀ tí ọkàn wọn ò sí lára àyàwó wọn mọ́, ṣùgbọ́n torí pé òfin ti dè wọ́n pọ̀, wọn àrọ̀gbọ́n dá sí. Ẹlòmíì ń gbélé bíi láńlọ́ọ̀dù àti tẹ́nàntì tọkọtìyàwó. Àwọn tọkọtìyàwó kan wà, wọ́n ń gbénú ilé bíi tẹ́nàntì méjì, àjọwọ́ àgbálé ni. Àwọn kan wà tí ń gbénú ilé gẹ́gẹ́ bí ọ̀gá àtọmọṣẹ́. Àwọn kan wà tí ń gbénú ilé gẹ́gẹ́ bí ọ̀gá àtọmọ ọ̀dọ̀. So bó ṣe rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá wo ìdílé káàkiri lónìí, ẹ rí i pé ó lójú àwọn ìdílé tó láyọ̀. Ó sì yẹ kí ìyẹn dẹ́rù báyìí, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì débẹ̀, ó yẹ kó dẹ́rù báyìí. Kì í ṣe pé wọn ò mọ̀ pé bí ó ṣe rí náà nìyẹn, wọn àmọ̀ pé bí kàn plan rẹ̀ pé ìgbéyàwó ìbànújẹ́ ní ọjà, ṣùgbọ́n ọjà sí ìbànújẹ́ fún ọ tí ẹ ò ní já sí ìbànújẹ́ fún ọ. Àwọn èròjà tó wà kíyèsí rèé o. Tẹ́ bá fẹ́ kídìlé yín ó dúró lórí àpáta, kídìlé yín ó láyọ̀, kídìlé yín kó tẹ́ lọ́rùn, kọ́kàn yín ó balẹ̀, kẹ́ ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìkíní, ẹ ṣe àwárí ìfẹ́ Ọlọ́run. Ǹjẹ́ ẹgbọ́n tí mò ń sọ? Ìfẹ́ Ọlọ́run ó ṣe pàtàkì o. Listen, the Bible says, ó ní bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, ó ní kò sí nǹkan tí olódodo ṣe. Ẹ ṣàwárí ìfẹ́ Ọlọ́run. Mo fẹ́ kó dá ẹ lójú pọ́ Ọlọ́run ló yàn án. Tọ́ ọ bá fẹ́ ni tọ́lọ́run ò yàn, ó kábàámọ̀. Wo òsì ní ṣáájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Wọ́n ní gbogbo ọ̀tọ̀kùlú ìlú péjọ, wọn ò rí ẹbọ àbámọ̀ ṣe o. Fi ọkàn, fi ọkàn, ẹ ṣàwárí ìfẹ́ Ọlọ́run. Kì í ṣe gbogbo ohun tí ń dán ni wúrà. Wò ó pé ẹnìkan líìdì àdúrà ní fellowship, ó ń làágùn, ó ń fèdè fọ, yín ò túmọ̀ sí bọ́jẹ́ ni ẹ̀mí o. Ní ẹ̀ka tí mo sọ yí ọ dáadáa, pé ẹnìkan ń kọrin bí ẹyẹ olóńgó nínú fellowship, ó lóhùn orin, yín ò túmọ̀ sí pọ́ jẹ́ ni ẹ̀mí pé yóò jẹ́ aya rere nínú ilé. Kì í ṣe bó ṣe ń kọ ní fellowship bí ó sì máa kọ nínú ilé ẹ o. Ẹ ṣàwárí ìfẹ́ Ọlọ́run, ẹ make sure pé Ọlọ́run ló yàn án. Bóun láti wá mẹ́ńtọ́ Ọlọ́run yàn, ibi iṣẹ́ wa wà nù. Ogunlọ́gọ̀ yín lẹ̀ wá lè gbàdúrà. Bẹ́ẹ̀ yẹn ọ̀bá dẹ̀ lè gbàdúrà, ò lè mọnú Ọlọ́run. Kó o tó rú inú Ọlọ́run, kó o tó fa ìfẹ́ Ọlọ́run yọ, kò yí sí o. Ọ gbàdúrà títí Ọlọ́run ó fi bọ́ ọ sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́ òde òní, ẹ̀yin ọ̀dọ́ sẹ́yìn láyé tá a wà yìí, ó ti di ayé instanta, instant coffee, instant tea, gbogbo ẹ̀ kọ́yákọ́yákọ́ máa yá ni. Ogunlọ́gọ̀ yín lẹ̀ tí ẹ̀ sì dúró sùúrù lérè mọ́, torí pé nǹkan ìtètè dá ń sùúrù lérè. Ọlọ́run ṣògo àkànrán ńlẹ̀ ń lọ. Ẹlòmíín wà àjẹgúnlẹ̀ ní gbẹ́rù rẹ̀ ká, tí ọ̀bà dájégúnlẹ̀ ká sẹ́rù rẹ̀ kalẹ̀ sì fi ọkàn.
Ọgbọ́n tó fò gìrìgì, tó fò kọjá lórí igi ìrókò, ọgbọ́n fò kọjá lórí igi arèrè, ó fò kọjá lórí igi ńlá. Tí ọgbọ́n ọ̀bá sọ́ra, ẹ̀yìn èkúlé àgọ̀ lọ́gbọ́n balẹ̀ sí o. Ẹlòmíràn wà tó jẹ́ pé ó ti ní standard ẹni tó fẹ́ fẹ́, carnal standard, pé ẹ gbàǹbá tó rí ni màá dúró, ẹni pupa mo fẹ́ fẹ́, mi lè fẹ́ yàn dúdú láyé mi. Máa gbọ́, ẹni pupa ni mo fẹ́ fẹ́. Bùrọ̀dá ní sọ̀rọ̀ yẹn o. Ẹni tí mo sì fẹ́ fẹ́ gbọ́dọ̀ ga níwọ̀n ẹsẹ̀ bàtà 6, tó sì sanra gbọ̀ndán. Mi lè fẹ́ bọ̀kọ̀tọ̀, mi lè fẹ́ àwọn tí ọmọ yìí gbirigbirigbiri. No, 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 no. Ó gbọ́dọ̀ bọ̀ wálẹ̀, kó dẹ̀ straight, ẹsẹ̀ rẹ̀ gbọ́dọ̀ straight, imú rẹ̀ ò gbọ́dọ̀ gbọ́n, etí rẹ̀ ò gbọ́dọ̀ kákò, etí rẹ̀ ò gbọ́dọ̀ ṣe jàmọ̀nà, ó sì gbọ́dọ̀ ṣe tẹ́ẹ́rẹ́ jù. Ó gbọ́dọ̀ dúró dáadáa, kí kò gbọ́dọ̀ lápá lára, kò gbọ́dọ̀ fọwọ́ jóná, kò gbọ́dọ̀ fẹ́ ẹsẹ̀ jóná. Àwa is looking for perfection among human beings. Kò sì ní rí tí ó fi di senior boy kalẹ̀. Now, àwọn sísítà míì wà tó jẹ́ pé tí wọ́n ń wá ẹ̀ mọ jẹ́rìí yín, ẹ̀yin obìnrin, ẹ̀jẹ̀ fẹ́ ẹ̀ láìkí ẹ mọ̀ pé òsì ọ̀dá ń lé pákó, kọ̀dá ń lé búlọ́ọ̀kù, kọ̀dá ń bọ́ngálò, kọ̀dá ń mansion, kọ̀dá ń bikíbi. Ẹ̀ tó ní séǹjì lọ́wọ́ lẹ́yìn náà ń fẹ́. Bẹ́ẹ̀ nìkan bá ń wọ bàtà, ẹsẹ̀ rẹ̀ lẹ́ẹ̀mọ̀ kí èsì gbogbo fellowship sáá pépé di bàtà nǹkan náà náà ni, ṣẹ́ẹ̀tì nǹkan náà náà ni, trousers dó àmọ́ ní ètí o níwájú Ọlọ́run àti èèyàn, ṣùgbọ́n nǹkan náà náà ni sáá. Ẹ jẹ́ gbàdúrà yín kọjú sọ́dọ̀ tiẹ̀. Bẹ́ẹ̀ mi Ọlọ́run bá tiẹ̀ ń bá ń sọ̀rọ̀ pé òun nìfẹ́ Ọlọ́run sí, lẹ́ẹ̀mọ́ sọ pé woe unto you Satan, Sátánì lẹ́ẹ̀mọ́ fi bú nínú ọkàn nítorí pé ẹni tó ní sèǹjì lọ́wọ́ lobìnrin fẹ́. Ṣùgbọ́n tá a bá wá di ọmọ Ọlọ́run, tá a lẹ́mìí Ọlọ́run, yẹ kí ìwòye wa ti change. Ẹ̀mí lọ́yọ́ máa darí wa, kò yẹ kó jẹ́ pé nǹkan tá a fojú rí ni ó máa darí wa. Tá a lẹ forí ẹ̀rùn mú tí ẹ rò pé ò lè dáa fún mọ́? Ṣé ẹ mọ̀ ọ̀la ènìyàn ni? Ọlọ́run nìkan tó mọ̀ ní tó mọ̀ ọ̀la nìkan ni ẹ jí ọ̀yàn fún yín. Ṣé bẹ́ẹ̀ kánú ìwé Aláwìyé, tọ́jú ìwà rẹ ọ̀rẹ́ mi, ọlá máa sí lọ nílé ẹni, ẹwà sì máa ti pa ìsàn dóhun àbùkù. Olówó òní lè dolo sí bódọ̀là. Aláwìyé ló wí yẹn, kì í ṣe báìbù o. Olówó òní ó lè dolo sí bọ́dọ̀là. Ẹlòmíà ní láéláé, èmi ni wọ́n àfẹ́ bọ̀dà tí ń tẹ̀ yẹ̀kẹ́yẹ́kẹ́ tí ṣe báyìí àlọ́ èmi kọ́ tí ń tẹ̀ irọ́ o, irọ́ ẹ̀ ń tẹ̀sẹ̀ dúró dáadáa ni wọ́n fẹ́. Ọjọ́ kan ni mo bèèrè lọ́wọ́ ẹnìkan mọ́ lọ́dà nígbà tó wá ń sọ báyìí, tó bá jẹ́ pé ǹgbẹ́ wá ṣe marriage tán, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, lẹ́sẹ̀ kan bá lọ, lọ́ba kù kan, bóun ló ti ṣe? Àwọn onírà lọ́lọ́mọ̀jẹ̀ àmọ́ sọ bẹ́yìn, ó ti ṣẹlẹ̀ sáwọn kan rí. Tó bá jẹ́ pé nǹkan kan lórí tó ọba ìfẹ́ yàn tí ì ṣe pé Ọlọ́run ló yàn fún ọjọ́ nǹkan yẹn ọba sí ń bẹ̀ mọ́ nífẹ̀ẹ́ náà lọ, ó mì pé ó sì fẹ́ ń bẹ̀ rárá. Ẹ wá fi Ọlọ́run, ẹ wá fi Ọlọ́run, ẹ gbàdúrà. Ẹ wò, èèyàn pọ̀ ní church, ọmọge pọ̀ ní church, ọmọkùnrin pọ̀ ní church, ṣùgbọ́n fi ọkàn pé ìyẹn lẹ́ ń wò lẹ́yìn ẹyẹ lẹ́yẹ rí, inú lèèyàn wà, inú lèèyàn wà. Ẹ má fòdì ara dìtámì ìfẹ́ Ọlọ́run àtọ́, kẹ má bàa ṣe mistake. Ṣé yẹ yè yín? Ẹ wá fi Ọlọ́run, ẹ jẹ́ kó jẹ́ God's choice, the choice of God. Fún àpẹẹrẹ, ẹ wá Ádámù àti Éfà tá a kà nípa ẹ̀ lẹ́ẹ̀kan. Sẹ́pọ́lọ́ ló yan Éfà fún Ádámù? Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ló yan Éfà fún Ádámù, jẹ́ mọ̀ pé wọ́n tó ní ṣòro ẹ́ àgùntọ́gbọ́n sásá, ẹ̀bì títí pa àbọ̀ntọ̀rí olóòsì abara suẹ̀suẹ̀ ntọ́lọ́ yàn gan ó ní ṣòro. Mélòó mélòó wà ní ntọ́lọ́ wọn yàn? Ibi Ọlọ́run ọba dẹ̀ ti jẹ́ alpha, kì í bá jẹ́ omega ń bẹ̀. Ntọ́ ọba pilẹ̀ pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́run tó bọ̀ dá sí yọ pẹ́, ó ti sunkún ojú ọ̀fẹ́ yọ. Kíyèsí bẹ́ẹ̀ yẹn. Ẹ wò gbèsè ayé Isaac àti Rebecca, ẹ rí pé Ọlọ́run ló yan méjèèjì fúnra wọn, a sì rí ọwọ́ Ọlọ́run, síbẹ̀síbẹ̀ wọ́n ní ṣòro. Mélòó mélòó wá ní atọ́jà pé kì í sọ Ọlọ́run lọ́yàn ẹ́n? Pati lọ lọ́rọ́kọ he ọ̀rọ̀kọ he ń pati stadium, ẹ lọ wòran bọ́ọ̀lù, lẹ́nìkan ṣẹ́jú sí ọmọ ẹ̀ ló sì gbà láti fẹ́. Ẹ lọ sí bá di ẹnìkan, ọ̀rẹ́ rẹ lọ bá lọ bí bá di ibẹ̀ náà lọ dẹ̀ tí rí ayafẹ́ mọ́ gbà fún ọ sáré ẹgbẹ́ ọlọ́mọdé òsùnkún gbẹ̀yìn. Ẹ wo Priscilla àti Aquila, àwọn méjèèjì àríkọ́lọ́ ló yàn fún ọ because we see them together in the ministry. Nàtòrí àsìkò, ẹ jẹ́ kí n sọ àwọn mẹ́ta kan fún níbi adé tí kì í sì fi Ọlọ́run.
Ká ẹ lè bá a dáfi Ọlọ́run mọ̀. Àwọn kan wà tí ì sì fi Ọlọ́run tó bá ń gbàdúrà. Ìkíní, aláìgbàgbọ́. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa aláìgbàgbọ́, aláìgbàgbọ́ ni ẹni tí ó bá gba Jésù gbọ́. Ìkànnà, aláìgbàgbọ́ ni ẹni tí bá ń ṣe ẹ̀sìn míì yàtọ̀ sí ẹ̀sìn ìgbàgbọ́. Ìkànnà, aláìgbàgbọ́ ni ẹni tí ò lọ church. Ìkànnà, aláìgbàgbọ́ ni ẹni tí ń lọ ṣọ́ọ̀ṣì tí ń fi ṣọ́ọ̀ṣì ta yín, tó jẹ́ pé kàn wá ṣọ́ọ̀ṣì ni, wọ́n kàn lọ ṣọ́ọ̀ṣì ni, ó yún ṣọ́ọ̀ṣì ju Bíbélì lọ síbẹ̀, ṣọ́ọ̀ṣì ò farahàn láyé ẹ̀. Aláìgbàgbọ́ nù. Aláìgbàgbọ́ ni ẹni tó jẹ́ pé ó ń ṣe mímọ́ ní gbangba, ó ń ṣe nǹkan míì ní kọ̀rọ̀, ó sì lè má kọ̀rọ̀ èèyàn àbọ̀lọ́mbà fi hàn ọ́. Aláìgbàgbọ́ nù. Fi ọkàn. Aláìgbàgbọ́ ò ṣeé fẹ́ mọ́ fi aláìgbàgbọ́ wo rẹ̀ wò. Ṣé ìwọ gbàgbọ́ ohun tí ẹ bí a ti bẹ̀rẹ̀ nu o? Ṣé ìwọ gbàgbọ́ ohun tí ẹ ẹni bí ahun ní rahun he, èèyàn bí arìnà kò ní ó hègbín, ẹni bí ẹlẹ́bọ̀tọ̀ ní gbádìí ẹ. Sọ̀rọ̀ ẹni tó fẹ́ bọ́ ọba ṣe rí náà ni ó ṣe rí. Oh, I'm telling you, bọ́ ọba ṣe rí òun náà ni ó ṣe. Oníranù méjì ni wọ́n máa pàdé ara wọn. Bọ́ ọba ti rí òun náà ni ó ṣe rí. Ó ìyàwó tá a bá ti fi jó fẹ́, ìran náà ni ó wò lọ. Tá a bá jẹ́ pé bí ijó la ti fẹ́, ńgbà ọba sẹ́wọ̀n níjó náà bá tún kọjá lọ níwájú ilé wọn, ìyàwó rẹ̀ ó sì rosọ mọ́yà, yóò sì tún bóńjó lọ. Ibi ọmọ gbà wá náà lọmọ gbà lọ. Ro ṣé wọ́n gbàgbọ́? Mi fẹ́ lọ jù níbi tí mo dé, ṣùgbọ́n yẹ ayé ẹ wò, because tó o bá gbàgbọ́ kò sọ́gbọ́n, ò lè bọ́ sọ́wọ́ onígbàgbọ́ tó serious. Christian tó bá serious ò lè fi ọ tó o bá tí ì gbàgbọ́. Àwọn àpẹẹrẹ kan wà tá a fi mọ̀ pé ìwọ yóò tí ì gbàgbọ́. Ẹlòmíì bá sì wà nínú fellowship, ẹ lè rẹ́rìí ẹ̀jẹ̀, ẹ lè rí ẹ̀rí ẹ̀jẹ̀. Bí ṣe ń sọ, bí ṣe ẹ̀tàn pọ̀, ó lè máa fẹ́ ni mẹ́ta pọ̀. Ẹnìkan bẹ lọ́nà ìṣà, ẹnìkan bẹ lẹ́kọ̀ọ́, ẹnìkan bẹ ń Jos. Tó jẹ́ pé gbàǹbá ń call ẹ̀ báyìí, call méjì, call wọn máa wọlé tira wọn ni, tó máa hold on fúnra wọn. Bí ṣe ń gbà lọ́wọ́ ẹnìkan ni wọ́n máa gbà lọ́wọ́ ẹnìkejì, ni wọ́n máa gbà lọ́wọ́ ẹnìkẹta. Aláìgbàgbọ́ nù. Tó bá ti rẹ̀ tí ń fàdúrà ṣeré, aláìgbàgbọ́ nù. Tó bá ti rẹ̀ tí ìka Bíbélì, aláìgbàgbọ́ nù. Tó bá ti rẹ̀ tí ò fi ọwọ́ gidi mú ọ̀rọ̀ Ọlọ́run, aláìgbàgbọ́ nù. Tó bá ti rẹ̀ tí ń ṣàgbèrè, tí ń ṣe panṣágà, aláìgbàgbọ́ nù. Tó bá ti rí bùọ̀dà tí ń mutí, tí ń sọ̀rọ̀ kọ̀rọ̀, tó ń hùwà pátá, tí ó ń wọṣọ bí ọmọ alẹ́jà, tí ó wọṣọ tí ó tú gbogbo bọ́tìnì aṣọ, tí ó túlẹ̀, tí ó so chain márùn, tí ó ṣe gbàǹgbà, tí ó ha èjìká jọ, tí ó máa lọ́ngbòrò, aláìgbàgbọ́ náà. Wọ́n lè ní fellowship, wọ́n lè ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń lọ, aláìgbàgbọ́. Tó bá ọmọ bọ̀ ọwọ́ lórúkọ Jésù ò ní bọ́ ha. Ọ̀ sàmì dáadáa. Sẹ́rí gbogbo obìnrin, ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ máa wọ ṣòkòtò, tẹ́ ẹ̀ máa wọ ṣòkòtò kiri, aláìgbàgbọ́ ni. Torí ẹ̀yin ọkùnrin gbọ́dọ̀ máa obìnrin náà tó wọn gbàgbọ́. Sẹ́rí èké lọ́dáyé tá a sàdápò mọ̀. Ayé lódòdì tí bàbá gbọ́n bẹ̀ tọ́ mọ́ nǹkan bàbá ń kó. Sẹ́rí ní in the 70s, fetí ilẹ̀ gbọ́n tí wọ́n sọ yìí o. Sẹ́rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ìjọ lónìí, àrìrú ẹ̀. Gbogbo ẹ̀ ti dẹnukọ́lé àmọ́ bí a fẹ́ bá lọ mọ́. Ní ìsìn la rí àwọn ṣọ́ọ̀ṣì tí obìnrin wọ ṣòkòtò lọ. Tí ẹ pásọ̀ wọn ò sì ní sọ̀rọ̀, ń bọ̀ jẹ́ pé owó náà ni ẹ ń wá àti kíjọ wọn ó kún láì mọ́rú èèyàn tí wọ́n kó jọ ọbẹ̀. Wò ó, ẹjọ́ ń bẹ lọ́rùn àròkà wọlé rí. Ṣé ẹ rí obìnrin tí wọ́n máa tọ́tẹ̀, máa gbọ́ o, tẹ́ ń tọ̀ kaná, tẹ́ ń wọ ṣòkòtò, tẹ́ ń wọ mínísíkẹ́ẹ̀tì, tẹ́ ń máa yòǹdí káàkiri ìgboro, aláìgbàgbọ́ níyà. Wọ́n lè ní ṣọ́ọ̀ṣì tí ń lọ. Ṣùgbọ́n tó o bá kú ọwọ́ wọn, kú ọwọ́ ayé, ayé ń bẹ ń church o, digbí. In fact, listen to me, kò ní ìdí kan lọ síta sí gbòòrò kó o tó rá láìgbàgbọ́. Wọ́n ń bẹ láàárín yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí. Lápọ̀ dáadáa láàárín yín. Tó bá ti rẹ́ nìkan tó jẹ́ pé gbogbo ntọ́ wà lọ́kàn rẹ̀ láyé ni bí ó ṣe please ènìyàn, bí ó ṣe wu ènìyàn. Nígbà táwa náà wà nù ayé tá àti ìgbàgbọ́, mo ṣe jọ́kùnrin tó èmo máa ń kàtíkè because mo fẹ́ kójú mi ó fresh káwọn ọlọ́mọge máa wojú mi. Are you listening to me? Kódà gan ọjọ́ tí mo lọ sọjí tí mo fẹ́, wọn mọ̀ pé wọ́n bá Jésù pàdé, kì í ṣe Jésù mo wá lọ sọjí, ọmọge mo wá lọ sọjí, mo kàtíkè lọ sọjí, mo so chain márùn lọ sọjí, mo wọ bàtà sílẹ̀tò lọ sọjí, ṣòkòtò pẹ́ńsù ni mo wọ̀ lọ sọjí. So tó bá ti ráwọn èèyàn tó yẹ pé gbogbo nǹkan tí ń ṣe láyé láti fi wu ènìyàn ní, aláìgbàgbọ́ nìyẹn. I hope you understand me. When you dress to please men, to attract men, to make people look at you again, you are a non-believer.
Are not a Christian. Are you listening to me? So ní tẹ́ ń pè ní Christian, ó dàbẹ́ ni pé the how do I put it, the spiritual influence of Christianity is being eroded today in the church. Àgbàrá ọ̀làjú ti gbá ìwà mímọ́, ó ti gbá gbàgbọ́ lọ kúrò ní ìjọ, because láyé àtijọ́, tó bá ti rí Christian ló ti mọ̀ pé Christian ni. Lóde òní láti iyèméjì Christian, tí Christian ó rí bí aṣẹ́wó tọ́jà pé ìfèdèfọ̀lẹ́ fi mọ̀ pé eléyìí àṣẹ lẹ́mìí lédè. Irú ẹ̀mí wo nìyẹn? Ẹni bí ahùn ní ra wọn kíyèsí sáláì. Ṣé wọ́n gbàgbọ́ báyìí? Tó o bá dẹ̀ wá gbàgbọ́, mọ́ fi aláìgbàgbọ́ o. Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14, ó fòye yíya ìpè ẹ mọ̀ sí fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Bọ́ ọ bá lọ dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́, ẹ̀ẹ́dọ́gba. Ìkejì, kó tó di mọ́ lọ́nà kejì yẹn, jẹ́ fún ọlápẹ̀rẹ̀ Solomoni. Sọ ọmọ pàlà ìgbàgbọ́ ló yẹ sẹ́lé, ọmọ ọba Fáráò ló yẹ sẹ́lé. Wo Samsoni, aláìgbàgbọ́ lọ́fẹ́ ló kó bá anointing ọ̀wọ́lẹ̀ sinra sinra. Sọ́dọ̀ ẹ̀ ń tọ́ ọba fẹ́ ní ọ̀sọ́rú èèyàn tó jẹ́ ẹ̀ ń tọ́ ọba fẹ́. Wò pọ̀ ọba ní kádàrà tó dáa, tó gbé kádàrà rẹ̀ wáyé, ọjẹ́ mọ́ sì ṣe, ọjẹ́ mọ́ sì gbìyàwó fẹ́. Oní ọ̀sọ́ fún, oní ọ̀sọ́ fún tí ọ̀sọ́ ọ̀dà wò ntọ́ ọ̀dà ń bẹ lọ́wọ́ ntọ́ ọba fẹ́. Tọ́lọ́mbà sí ọ ní ẹ̀ńtọ́ wọ̀ ẹ̀ la owó tí ó lówó lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ̀ńtọ́ ọ̀fẹ́ tó bá lọ jẹ́lẹ̀ sí òsì yọ sọ ọ́ dolòsì délẹ̀. Wò ẹlòmíì, ọkọ ẹ̀ lọ pa ẹ̀ńtọ́ sọ̀rọ̀ ẹ̀ńtọ́ bá súnmọ́ yẹn jùlọ, ìyàwó ẹ̀, ọkọ rẹ̀ ló súnmọ́ ẹ̀ jùlọ. It's a pity. Ó jẹ́ ègún burúkú ni fún ẹ̀ńtọ́ yẹ kó jẹ́ best friend yẹ kó jẹ́ worst enemy. Ègún burúkú ni. Ẹlòmíì dẹ̀ wà, ó ti fi ọ̀tá sọ̀rọ̀ ẹ̀, ó ti sì kọ́ ní. Wọ́n ń gbàdúrà lórúkọ Jésù, orí ètò gbé wáyé kò ní burú mọ́ ọ lórí. Wo Mósè gan, ó sì ṣe kì í ṣe ń tọ́ yẹ ọfẹ́ lọ́fẹ́, Sìpúrà lọ́fẹ́, àǹtí yẹn ọ̀dẹ̀ agree pẹ̀lú ẹ̀ for life. Wo òmíràn, ẹ̀ńtọ́ gbọ́dọ̀ fẹ́, má fẹ́ ń tọ́ láya lẹ́ẹ̀dẹ̀, aláya lẹ́ẹ̀dẹ̀, ẹ̀ ń bá ti láya lẹ́ẹ̀dẹ̀. Sister, máa gbọ́ o, olójú kòkòrò, máa gbọ́ o. Ó ti rí pé torí change, torí pé ẹni yìí ó wà buoyant, ó dẹ̀ ń sponsor ẹ̀. Bọ́yá kìí ṣe daddy ẹ̀ gan nìkan ní sponsor rẹ̀ bí ọwọ́ ẹ̀ gan. Bọ́yá ẹlòmíì náà yín lè ní sugar daddy tí ń sponsor ẹ̀ dẹ̀ ti promise ẹ̀. Ọmọ kò ti níyàwó ńlé. Wo ilé ńlé lọ́nlọ́n ó lè ní ọ́ o. Má dalé ńlé ru. Ẹ̀ ń bá ti láya lẹ́ẹ̀dẹ̀ àyèfẹ́ o. Fi ọkàn o, òòsà jẹ́ ń pé méjì obìnrin òde nú o. Má fẹ́ ń bá ti ní àyà ńlé, lọ́ọ̀yàn ọkọ tiẹ̀ lọ́tọ̀. Bákan náà, ẹ̀yin ọkùnrin, ẹ má fẹ́ ìyàwó lé o. Ọmọ pé this woman belongs to one man. Àì propose irú ẹni bẹ́ẹ̀ o, ńgbà tí ì ṣe pé nǹkan àbí nǹkan ń ṣe ọ́ ni. Ọmọ pé léyìí ó ti ní ọkọ, ilé ọkọ lọ́wà. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Ẹni tí mò ń sọ fún mi pé ẹ má lọ jẹ́ ìyàwó kejì nílé ọkọ kọ bá gbàgbọ́ mu o. Tí ẹ ti gbọ́ àìwọ náà ti ẹ̀rọ àṣẹ nǹkan àlòkù lọ yẹ kó yìí sẹ́lé. Tó bá lọ fẹ́ married man, àlòkù ọkùnrin lọ fẹ́. Tó bá lọ fẹ́ married woman, àlòkù obìnrin lọ fẹ́. Ọ̀dẹ́ kó fi nǹkan àlòkù sẹ́lé nínú àwọn ayé tiẹ̀, àwọn yóò ronú. Bákan náà, fi ọkàn ẹni ìkọ̀sílẹ̀ má fẹ́ o. Tí wọ́n bá kọ ẹnìkan sílẹ̀, bóyá nítorí àgbèrè, má fẹ́ ẹni tí a kọ̀ sílẹ̀ o. Jẹ́ nǹkan tí mo ń sọ yí ọ dáadáa. Àṣẹ̀sìn adìẹ ń bẹ lọ́jà, ọ̀rá àgbébọ̀ ńlọ wá lọ rà, àgbébọ̀ ò lè pẹ́ kú o. Lẹ́fítíkù orí 21 ẹsẹ̀ 14. Opó tàbí obìnrin ìkọ̀sílẹ̀ tàbí ẹni ìbàjẹ́ tàbí panṣágà wọ̀nyí ni kí ìwọ kò gbọdọ̀ fẹ́, bí kò ṣe wúńdíá ni kí o fẹ́ ní aya láti inú àwọn ènìyàn rẹ. Wo, tá a bá ní àtẹ̀lé àmọ̀ràn yìí, bọ́yá lẹ́lòmí ó rí ìyàwó fẹ́ ń sọ́ọ̀sì. Ẹ kí hallelujah o. Ó ní ká má fẹ́ opó, ká má fẹ́ obìnrin ìkọ̀sílẹ̀, ká má fẹ́ ní ìbàjẹ́. Tá lẹ́ní ìbàjẹ́? Àwọn tí wọ́n ti lu àárọ̀ wọn tó ti tán ni, àárọ̀ wọn ti tán. Ọmọge lójú adélébọ̀ nsàlẹ̀, àárọ̀ wọn ti tán, ọ̀sán wọn ti tẹ̀lé, wọ́n ti gbó ẹlòmíì nígbòkúgbò.
Wọ́n ti dànù bí omi ẹ̀fọ́. Ẹlòmíì ti tara ẹ̀ lọ́pọ̀, sọ̀rọ̀ ẹ̀ di gàrí ọmí. Ẹlòmíì wà gan tó ti jẹ́ pé professional prostitute ní kọ̀ọ̀kan gba ṣọ́ọ̀bù ni. Àwọn èèyàn ti mọ̀ ọ́n dáadáa. Ẹlòmíì gan wà tí ò lè rọkọ fẹ́ àmọ́ bá rìn jìnnà, because ìmí rírọ̀ àìsùn etílé ti sun mí rírọ̀ ohun etílé. Gbogbo àwọn èèyàn ti mọ irú iṣẹ́ tó wà lọ́wọ́ wọn. Oríṣiríṣi nǹkan ní long campus káàkiri now. In fact, let me tell you, mo mọ àwọn ènìyàn tí wọ́n ti pinnu wípé táwọn bá níyàwó, àwọn ó ṣèwádìí dáadáa pọ́ mọ campus sọ̀rọ̀ fẹ́ ṣe rán ni. Débẹ̀ yìí náà rèé, àbójú yìí ọmọ rí lórúkọ Jésù, ojú yìí ò ní rí ìrìkúrì ọ̀ sàmì dáadáa. Kò rí i pé Ọlọ́run ló yẹn ẹni yẹn fún ọ, àkọ́kọ́ nìyẹn. Ìkejì, èròjà ìgbéyàwó tó fi lọ́kàn balẹ̀ ní ìfẹ́ tòótọ́. Ẹni tí mo fẹ́ fẹ́ yìí, ṣe truly truly mo nífẹ̀ẹ́? Then so náà nífẹ̀ẹ́ mi àbí òye ṣe ẹ̀rọ ọkùnrin ẹ̀wọ̀n ọkùnrin dáadáa ìgbé màá bá ń lórúkọ jẹ́ o, àní ẹjọ́ pé ìyá náà mà pé òótọ́ ni mo ń sọ, ọkùnrin lèmi náà. Ṣe rí mọ́ bá gbáwọn ẹ̀ bá ní ẹ máa sojú àánú tí a bá yó tán adọ́kọ̀ lóhùn. Àdúrà mi fẹ̀yìn ọmọbìnrin ni pé kọ́lọ́hún fún ní the right person in your life. Ọkùnrin ọ̀dà, ọkùnrin wicked. Sẹ́ni mi bá dáná lẹ̀ tán báyìí, wọ́n sì fi lẹ̀, wọ́n lè sí i lọ. Wọ́n ti mọ̀ pé ìwọ ló lè lọ bì kankan. Sẹ́rí society tá a sì wà, society wa ó wà prejudiced and biased, especially against women. Fún àpẹẹrẹ, tí ọkùnrin bá ń ṣàgbèrè, ayé ò ní bú. Ìyàwó ni ò gbọ́dọ̀ ṣàgbèrè. Ẹ̀yin ẹ wọ́kọ̀ àwọn ọkọ tí wọ́n ń ṣàgbèrè kiri, ayé ìbú wọn o. Ọjọ́ ìyàwó náà bá gbégbá ẹ̀ náà kò lè lórí, òun ló lè oníṣun tí ọ̀dà. We are in a distorted, senseless, irrational society. Nígbà tí ọkùnrin ń ṣe tí ọ̀dà, àlè kẹ́nubò. Tómìnir bá wá ṣe the same thing, àwa máa dá lẹ́bi. Ẹ ké hallelujah o. Ìfẹ́ tòótọ́, ẹni tí ó fẹ́ràn ẹ ní tòótọ́, Ọlọ́run nìkan ló mọ̀, Ọlọ́run ló lè fún ẹ, ó nìkan ló lè fún ẹ. Sórí ìfẹ́ tí mo sì ń sọ yìí, kì í ṣe pé torí pé o beautiful ló ṣe fẹ́ràn ẹ o. Kì í ṣe torí owó tó ní lọ́wọ́, kì í ṣe torí pé ẹ o ti gba visa tó ń lọ ò ní pẹ́ kọjá sí London, torí táwọn kan ń fẹ́ nìyẹn. Some people are married to certificates. Some people are married to beauty. Some people are married to estates, married to dollars and pound sterling. They are not even married to the person. Are you getting me? Ntọ́ ọba rí lára ẹnìkan tó fi fẹ́ nǹkan yẹn lọ fẹ́, kì í sún tán. Ntí mo sọ nìyẹn o. Now, ṣé ìfẹ́ tòótọ́ wà? Tó bá dẹ̀ tilẹ̀ nìkan tó fẹ́ fẹ́ tẹ́ ẹ jọ wà lójú ọ̀nà. Só nífẹ̀ẹ́? Are you sure? Oríṣiríṣi nǹkan lẹ́yìn ọ̀dọ́ ń pè nífẹ̀ẹ́ lónìí tí ì sí ìṣe ìfẹ́. Fún àpẹẹrẹ, àwọn nǹkan kan wà à ń pè ní infatuation, ìfanimára, mere physical bodily attraction. Ìyẹn wà natural. O lè rẹ́ nìkan kó wù ẹ́, ó máa ń wáyé bẹ́ẹ̀. Ìyẹn lè wù yàn pé ah, lágbájá dẹ̀ fine, mo dẹ̀ like ẹ o. Ìyẹn ọ̀tọ̀, ó wù mí ọ̀tọ̀. N tó ṣe Samsoni nìyẹn tó fi ṣàṣìṣe. Ó ní kí ó ní fẹ́ fún mi, bàbá mi fẹ́ fún mi torí pé ó wù mí gidigidi. Kì í ṣe pé Ọlọ́run bá mi sọ̀rọ̀ lé lórí, kì í ṣe pé mi Ọlọ́run sọ pé kí n fẹ́ ẹ. Kò rí quality kankan tó jẹ́ tẹ̀mí lára ẹni tó fẹ́ fẹ́, ó wù ú ni. So tó bá dẹ̀ bẹ́ẹ̀sì ìgbésí ayé rẹ, ìgbéyàwó rẹ lórí pé ó wù mí gidigidi, ibi Samson parí ìrìn àjò ẹ̀sìn náà ni wọ́n náà parí ẹ̀sìn, wọ́n ń jàtàrí ẹ̀. Ìfanimára ọ̀tọ̀. Some people are really very, especially some sisters, some ladies are very, very pretty, very beautiful, very charming, very fascinating. Ọlọ́mọ ṣiṣẹ́ sáré eléyìí o, kábíyèsí Olódùmarè, ìṣe Ọlọ́run ni. Listen to me, kò míì pé Ọlọ́run fẹ́ kọ́ fẹ́ o, ó lè jẹ́ ìyàwó ẹlòmíì. Ẹnìkan tí ẹ sọ̀rọ̀ kan ń wọ̀ sọ pọ́ bá Bíbélì mu, ó ní ṣùgbọ́n beautiful women don't stay with one man. Kò tọ́ dẹ̀ ni. Tí arẹwà tí ọ̀bà ní Jésù, ẹwà rẹ̀ náà ni ọmọ ta. Lórúkọ Jésù ò ní dé rádaràda o. Ẹ̀yin máa ń sọ̀rọ̀ nípa love at first sight. Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Kí ni jẹ́ love at first sight? Ìfẹ́kùfẹ́ nù yẹn sì fẹ́. I'm not against you getting married to a pretty beautiful lady o, but ìwé Òwe orí 31 ẹsẹ̀ 30, kí ló sọ fún wa? Ó ní ojú dáradára ẹ̀ẹ̀tàn ní, ẹwà sì já sí asán, ṣùgbọ́n obìnrin tó bá bẹ̀rù Ọlọ́run ní ká fi yìn fún. Ntí ọmọ rò rí ẹ̀ kí síbà náà ni ó ṣe máa lọ. Ṣé àǹtí tó wù ẹ́ yìí, ronú bí ó ṣe rí at the age of 50, báwo ló ṣe máa rí? Sọ́ọ̀sì máa wù ẹ́ ńgbọ̀ bá pọ̀ máa 50 ọdún? Bọ̀dá máa gbọ́ o, àǹtí tó wù ẹ́ yìí, ṣé yóò wù ẹ́ ńgbọ̀ bá pọ̀ máa 50 ọdún? Ṣé gbà tó ń bọ̀ bá lóyún, ronú bí ó ṣe rí nú oyún, ṣé yóò wù ẹ́ tóyún tóyún? Ṣé yóò wù ẹ́ titọ́ titọ́? Ṣé yóò wù ẹ́ ti oríṣiríṣi nǹkan tó lè máa ṣe sí ọ? Sẹ́ni pọ́n tí wọ́n ń pè nífẹ̀ẹ́, ìfẹ́ ni pé kọ́ ọgbẹ́ nìkan bó ṣe rí láì tọpinpin ẹ̀. Ẹ̀yin arábìnrin, ẹ gbàdúrà dáadáa o, kọ́lọ̀ wọn yàn fún yín ẹni tí ó gbà ìbẹ́ ẹ ṣe rí. Ìwà wọn ò papọ̀, ayé wọn ò papọ̀, ẹnu nǹkan kékeré báyìí ló ń dá wàhálà lẹ́nu ilé mi. Torí tí ìfẹ́ tòótọ́ bá wà, kò ní rẹ́lòmíì tó dáa ju ẹ lọ o. Are you listening to me? So ìgbéyàwó yẹn ó dẹ̀ máa last, ó máa last, ó máa last. Ìfẹ́ tòótọ́, èròjà ìgbéyàwó tó fini lọ́kàn balẹ̀ tí mú kí ìgbésí ayé ẹni kó ní ìmúṣẹ nìyẹn. Ìfẹ́ tòótọ́. Tẹ́ ẹ bá jọ wà lójú ọ̀nà, ẹ̀tàn pọ̀, ẹ̀tàn pọ̀. Ẹ kàn ẹ̀yin ọmọ tẹ́ ẹ rò pé ká mọ rẹ́rìn síra wa nfẹ́ ni. Ẹ rò pé ká mọ text ara wa, "I love you torí tọrùn, you are the only wire connected to my amplifier, you are the only sugar in my tea." Ṣé ìyẹn wá nífẹ̀ẹ́? Ọ̀rọ̀ lásán nìyẹn. Ọ̀rọ̀ yẹn sódénú sọ ọmọ nú ẹ̀. Àwọn ọ̀rọ̀ kan lè jáde lẹ́nu, ìkan jáde ńsàlẹ̀ ẹkùn, ńbo ló ti jáde wá? Bíbélì wípé ká má fi ọ̀rọ̀ lásán fẹ́ ni bí kò ṣe ní òtítọ́, ní ìṣe àti ní òtítọ́. Kíyèsí bẹ́ẹ̀ yẹn o. Sẹ́ẹ̀rí, ìfẹ́ tòótọ́ máa ń give, ó dẹ̀ máa ń sacrifice ni, kì í fẹ́ gbà. Tó bá ń fẹ́ ẹnìkan sọ́nà tí ń sọ pé tí ń fọ̀ lásọ, sister máa gbọ́ o, ẹlòmíì inú yín títa rẹ̀ lọ́pọ̀, ẹlòmíì inú yín títa rẹ̀ lọ́pọ̀. Èèyàn ti bá sọ pé òun ọ̀gbà ní ìsìn, ó lè sọ pé òun ò ṣe mọ́. Lọ́wọ́ àtẹ̀rà rẹ̀ lẹ̀ fún lójú ọ̀nà tẹ́ ẹ̀ tí ì délé. Ọ̀pọ̀lọpọ̀ yín ti ṣàṣìṣe, ẹ ti ṣàṣìṣe. Oúnjẹ alẹ́ yín, ẹ ti jí kùtùkùtù, ẹ ti jẹ. Abájọ àwa sọ pé kọ̀sákan lẹ́nu ilé mọ́. Kí ló tún kù tẹ́ tó fẹ́? Mo máa ń sábà dásà kan, ara sọ ẹgbàá fà jẹ́, ara sọ ẹgbàá fà àná hàn yàn mẹ́fà, iye aṣọ ti tán. Àbí òye ọ ni jẹ́ mo wá in a modern language. Ọ̀rà wax àǹkàrà ₦600. Ọ̀rẹ́ rẹ kìíní ó dé ọ̀nà wọ́n oníwà àǹkàrà tí mo rà, ó tún ká padà ọlọ́nkàrà ìmọ̀ tí ẹ dá o. Ọ̀rẹ́ rẹ kejì dé, ọ̀nà wọ́n ó fi hàn, ó ìgbédélé tó lọ o. Ọ̀rẹ́ rẹ kẹta ó fi hàn, ìkẹrin ó tún nà hàn, ìkarùn ó tún nà hàn, ìkẹfà ó tún nà. Ń bọ̀ ọ̀rọ̀ aṣọ ₦600 tó sì fi hàn yàn mẹ́fà láì tí ìgbédélé tí lọ. Ńgbọ̀ bá wà wọ̀ sí òní yìí mà, iye aṣọ ti tán, iye aṣọ ti tán. Ẹ wà lójú ọ̀nà ń lọ lọlúdé, ẹ wà lójú ọ̀nà ń lọ lo weekend, ẹ wà lójú ọ̀nà tí à ń fi lówó, ẹ ti ń lọ ń ra nǹkan ọbẹ̀, ẹ ti ń wá ń ṣe bẹ̀ fún bùọ̀dá. Ẹ wà lójú ọ̀nà ẹ̀ǹjẹ́ wálé rẹ̀ wá gbálẹ̀ ń bá tẹ́ bẹ́ẹ̀dì. Èwo ló tún kù tíyàwó lé ṣe? Ẹ ti kí ló tún ń bọ̀ bá wá yá? Ẹ wà gbé gáhùn gáhùn ẹlẹ́sìn rìn, gáhùn ránù, ẹ wà gbé wọrùn lọ́jọ́ Sátidé, ẹ máa sorí lóńgẹ́ lóńgẹ́. Ẹ sọ pé ń ṣe ìgbéyàwó mi, ìgbéyàwó mi máa kí lẹ̀ ń ṣe, ìgbéyàwó máa kí lẹ̀ ń ṣe. Ẹ ó ti yẹ ìwò lókè, ó yẹ ìwò sálẹ̀, ó ti yẹ ìwò láàrin, ó ti rí gbogbo, sí kankan, kò sọ àṣírí kankan mọ́, kò sí nǹkan kan, ti fọ́ bá, ó ti fọ́ bá ẹ̀ téètéèté, ó ti yọwọ́ kúrò lọ́rọ̀ yín, kódà gan ẹ̀ wù mọ́ gan, ó ti fọkàn sẹ́lòmíì pé léyìí. Listen to me, sórí àwọn ọkùnrin, orí ọkùnrin pé máa gbọ́, sórí àwọn kan wà á mọ̀ pé mugun nìyẹn. Tó bá ti rọrùn fún ọkùnrin láti bá obìnrin kan lò pọ̀, kò ní fẹ́. Eventually kò ní fẹ́. Ó ti mọ̀ pé lè ti cheap jù n tó fi gbà fóònù lásìkò yìí, bí ó ṣe gbà fẹ́ lómi náà nù n tí yóò ronú. That is how a man thinks. Ló fi jẹ́ pé rí àwọn kan tó máa ba yí aláyé jẹ́ gbọ́n bá tó bá tó àsìkò láti gbéyàwó, wọn á ní ọ lọ abúlé àwọn ọlọ́mọ mú ẹ̀wò wá.
Are you getting my point? So ẹ̀yin obìnrin làánú yín máa ń ṣe méjì lórí ọ̀rọ̀ ẹ̀. Tí má di sọ pé ń gbà fún nísìn, ó lè sọ pé obìnrin sì ti pọ̀, obìnrin pọ̀ lóòótọ́, ṣùgbọ́n kọ̀sẹ́ńtọ́ lọ́hùn ò ní plan fún. Ìwọ lọ gbàgbọ́, ìwọ lọ gbàgbọ́, ọ̀tẹ́ra rẹ lẹ̀ fún. Àwọn kan tiẹ̀ tó wà nù yín tí wọ́n ní à ń ṣe trial marriage, trial marriage. Ṣé ìyẹn wà nù Bible ni? Ẹ̀yin obìnrin nìyá rẹ̀ ọ̀jẹ̀ ju nígbà tẹ́ bá páàkì lọ lé ẹ̀, tẹ́ ẹ lóṣù 3 tó gbé ńlé, tó gbé nígbò ẹ̀fọ́ láàrin oṣù 3, tó ní o ṣe bẹ̀ hàn, tẹ́ ẹ ṣe bẹ̀, ẹ ò sì lọ sí catering school. Ìwọ̀n àbábọ̀ màmá ẹ ṣe kọ́ ẹ láti máa ṣe ọbẹ̀ ṣe ló ṣe fún lẹ́yìn oṣù 3, ọtọ́ ọbẹ̀ wó lọ́bẹ̀ rí o dàn. Ó sì ti lu ọ̀ nílùú omi òjò, ó ní ọ jáde, ó lóun ò ṣe mọ́, ó lóun ṣe ìyàwó gidi, ò lè jẹ́ ìyàwó gidi. Ìwọ ló jìyà bẹ̀, ìwọ ló jìyà bẹ̀. Ó tún ṣe tó bá kì lọ lé ẹlòmíì. Kí ni ẹ tó gbé ìlàsẹ́wó? Ńgbà bá wá yá, tí ẹni bíi mẹ́ta mẹ́rin bá ti lo ìbọn, tí dókìkì yín bá ti kàn, gbogbo yòókù ọmọ sá fún yín ni. Àwọn ní kíni lágbájá ti lò, làkàṣègbè ti lò, láyọ̀ ti wọn náà sórí jẹ́ ń pè ní second hand yàtọ̀ síra wọn, third hand, fourth hand gan wà nínú àwọn nǹkan àlòkù téèyàn ń rà. Tọwọ́ tó lò bá ti pọ̀ jù, kó lè pẹ́ lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù, orí yín ò ní burú. So n jẹ́ ń pè nífẹ̀ẹ́ tóòtọ́, listen to me, ìfẹ́ tóòtọ́ ń demand fún bàlòpọ̀ lójú ọ̀nà. Tí ìfẹ́ tóòtọ́ bá wà, kò ní demand. She, I mean, the man will want you to be holy and pure. You nǹkan tó bá máa wo ẹlòmíì. In fact, to be honest with ourselves, ṣe é rí society tá a wà àti ẹ̀mọ́ tí jẹ́ balẹ̀ mọ́ kó dẹ̀ fi ọkàn o. Virginity is still a virtue even today. Ṣùgbọ́n àbẹ́yìn ìkọ́ ẹ̀ǹgbẹ́ ẹlòmíì ti wà primary four, wọ́n ti bá já dànù nínú gbónú jọ́ngù, ti bá já dànù. Ẹ̀ wá ní mọ́ ti má la, ó ti má la, ó ti perfect. Kọ́lọ́hún ṣàánú fún wa. Bíbélì ẹ̀ wá sọ fún wa pé bẹ́ẹ̀ ni kẹ́ni bá wà nù Kristi, ọ̀dẹ̀dá titun, ohun àtijọ́ ti tó bá wá gbàgbọ́ ní ìsìn tó wá dé nù Kristi tó ọ̀dẹ̀dá titun, kí ló dé tó lè parẹ́ ẹ mọ́? Tó wá jẹ́ pé ẹnìkan tó máa béèrè ọmọ threat yẹn, kò sírù yẹn wo nínú ìgbéyàwó tí yóò wà fulfilled, kò sí halẹ̀ mọ́ ni, kò sí ìhalẹ̀. Ẹ̀ tó bá mọ̀ pé o ṣe mọ́ dì mí lọ́wọ́, jẹun wẹ́lómi, jẹ́ ọwẹ́ lómi, jẹ́ owó níranu ẹlẹgbẹ́ ẹ̀ sí pópó. Máa gbọ́n ẹ ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ṣe mistake yẹn, lọ ronúpìwàdà, kò nífẹ̀ẹ́ irú wọn àtúláàsì yóò gbé ọjọ́ ilé náà ni. Jẹ́ àfi kan hàn nù Bíbélì, ó yá kó ohun tí mò ń sọ lè yọ dáadáa náà. Wí Galatia orí 4, Galatia orí 4. So ti sí, so ti sí Galatia orí 4 ẹsẹ̀ 17. So ti sí. Wọ́n ń fi ìtara wá yín. Ntọ́ fẹ́ ṣe lọ́fẹ́ ṣe, sister, tó ti gbọ́ ntọ́ fẹ́ tó wà lọ́kàn rẹ̀ nù. So orí the moment tí ọkùnrin tó bá ti lè rí hòhò obìnrin, obìnrin yẹn ọ̀jọ́júmọ́. Nínú marriage nìkan ó ní àpọ́nlé wà lẹ́yìn ìbálòpọ̀, but tó bá ti jẹ́ outside of marriage, àbùkù ní àbùkù, àbùkù olóròǹbó. Wọ́n fi ìtara wá yín, ṣùgbọ́n kì í ṣe fún rere. Wọ́n fẹ́ já yín kúrò kí ẹ̀yin kí ó lè máa wá wọn. Nígbà bá já yín dànù, ẹ̀yin lẹ́ẹ̀tàn máa wọ́n. Ẹlòmíín ru oyún kiri àdúgbò tí ń foyún wẹ́ lọ kiri nígbà tí ọ̀mẹ́ tó ní. Lórúkọ Jésù, ayé yín ò ní bàjẹ́. So true love will give and sacrifice without wanting to get anything. So orí tó fi mọ̀ yàtọ̀ láàrin ìfẹ́ àti ìfẹ́kùfẹ́ ò ní pé ìfẹ́ máa ń fi fúnni ni, ìfẹ́kùfẹ́ ni máa ń fẹ́ gbà lọ́wọ́ ẹni. Is that clear to you? Is that clear to you? Now, torí àsìkò, èròjà kẹta ó ní ìgbẹ́kẹ̀lé tá a pè ní trust. Trust. Can you trust him? Sister, can you trust him? Ṣe békebèke ẹjọ́ wà lójú ọ̀nà, ṣe békebèke nínú ṣọ́ọ̀ṣì gan, kò sí trust. Pastor gan ò trust yẹ. Gbàbí má gbàbẹ̀ ni, gbàbẹ̀ má gbàbí, ẹ̀ lè bọ́rọ̀ rẹ̀ ń bẹ̀. Tó bá sọ pé ha, ẹ má fọkàn sí i, yà á sọ pé bí. Tó bá sọ pé funfun ni kíní ẹ̀, yà á tètè yí padà, dúdú ní sọ. Tó bá jẹ́ pé irú èèyàn bá ní ọjẹ́ má fẹ́, ìgbéyàwó yín ò ní nítumọ̀ o. Ẹ̀ sì lè lálẹ́ alẹ́ yín ò lè dá, kì í sì pè, because Ìgbéyàwó need trust, dependence. Do you understand me? Dependability, kó o lè depend lórí ẹnìkan pé bó ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ṣe máa ṣe. So èròjà míì nu trust. So don't marry somebody you cannot trust. Is that clear? Oh, is that clear? Don't get married to anybody that you cannot trust. Tó o bá ti mọ̀ pé ọ̀rọ̀ rí ò yí ọ, jáwọ́ ń bẹ̀. Kò yí ọ, jáwọ́ ń bẹ̀. Trust. Òmíràn ó ní ìgbọ́ra ẹni yé, understanding. Understanding. Àwọn èròjà ìgbéyàwó nìyẹn o, understanding. Sórí kò ṣeé ṣe àwọn tí a ò jọ gbé rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ káwá jọ gbé, àmọ́ kanra, àmọ́ kanra wá nbìkan, but there must be mutual understanding tí ìgbéyàwó bá máa wà fulfilled. Are you listening to me? But tó bá jẹ́ pé gbogbo ìgbà ìwọ gan kíyèsí àwọn kan wà tó yẹ pé orí wọn ìwálẹ̀ ńgbà kankan ṣe náà máa gbomi orí nǹkan kéré báyìí, ó ti bí wọn nínú, wọ́n ti farí ya, wọ́n ti ń jẹsẹ̀ mọ́lẹ̀, ojú wọn ti ń pọ́n. Wo sista, tọba rírun yẹn bẹ́ẹ̀ yà kó bàtẹ́ kọ́ ọ sá, kọ́ ọ sá àsálà, because bóyá ẹjọ́ wà lójú ọ̀nà ló ń ṣe báyẹn, yọ́ọ́ máa nà ọ́ nínú ilé o, ó sì ń tijú ẹni because ẹ̀ tí ì máa rí torí ẹ̀ ti ya gbóná tó ti da gbogbo ẹ̀rú, títí ń jẹsẹ̀ mọ́lẹ̀, títí ń sọ̀rọ̀ sí ọ, ọ̀rọ̀ tẹ́nu orí ọ̀gbà gan sí ọ, láì tí ìdènà ni ó ti ń sọ̀rọ̀ sí ọ, ó ti ń sì règùn. Wò ó, tẹ́ ẹ̀ bá ti ń gbọ́ ara yín yé, bóyá ọ̀dẹ̀ tí láfẹ̀sọ́nà gan, but ọkàn ń gbàdúrà lọ́wọ́, bóyá ntọ́kàn rẹ wá ń wá sí ọ̀dọ̀ rẹ̀, wò dáadáa. Let me tell you, sórí ọ̀rọ̀ marriage, ní tòótọ́ àwọn kan pè lọ́jà òkùnkùn, ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fún wa ní ojú láti fi rína. Ó ti yí ọ, kò yẹ kó orókò kúnlẹ̀ kó lọ gbé pa sí, kó má bàa àṣìṣe lọ́lọ́run ṣe fún ọ lójú, kò yí ọ. And that is the reason tí mo fi máa ń encourage àwọn ọ̀dọ́ pé ẹ má yàn kán bí ọwọ́ yín ò ti tágbọ̀n. Tẹ bá fẹ́ marry, ẹ má lọ jìnnà, kó better kẹ́ ẹ marry nítòsí. Tí mo mí rèé o. Sórí èṣù tó ọmọ àlọ́dá jáńgẹ́lì tó ọmọ lọ, ẹnìkan kan já wá láti Èkó tó ọmọ rí, ó sì já mọ́. Ẹnìkan sáré wá láti Ìlọrin, ó sì já mọ́. Tó o mọ background yẹ, tó o mọ gbèsè ayé ẹ, ó yẹ kó o mẹ́nìkan for a long time kó o tó gbà pé ó bá lọ, because tó o bá ti bá lọ, ẹni tó o máa bá kú lọ bá lọ yẹn. So you must take it very seriously. I hope you understand me. Understanding. Ìgbọ́ra ẹni yé. Now, wo bí ṣe ń address àwọn àgbà, máa kíyèsí bí bọ̀dá yẹn ṣe máa sọ̀rọ̀ níwájú àwọn pásítọ̀, níwájú àwọn tó jù lọ, níwájú àwọn ẹlẹgbẹ́ ẹ̀, bó ló ṣe máa ń ṣe ẹ̀, bó ló ṣe máa ń ṣe, rò dáadáa, wò dáadáa. Sọ máa ń try láti understand àbí tí ẹnìkan ní máa ń yé. Àkàn wà bẹ́ẹ̀ tí wọ́n nìkan ẹ̀ lè borí wọn. Kódà bẹ́ẹ̀ bá fún wọn, tẹ́ ẹ bá pè ẹ̀yin gan lẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, tẹ́ ẹ bá ti gbẹnu lé ọ̀rọ̀ báyìí, tẹ́ ẹ bá gbà mọ́ ilé nu báyìí, wọn àtún ní jẹ́ sọ̀rọ̀ mọ́, máa dà á lẹ̀. Some people are naturally talkative. So wọn ìgbọ́rọ̀ ẹnìkan yé. And listen to me, ẹ ń bá ti lè sọ̀rọ̀ jù kì í lè kẹ́kọ̀ọ́, because nínú ìdákẹ́jẹ́ lẹ̀kọ́ wà, kì í sínú ọ̀rọ̀ sísọ. Now, torí àsìkò, jẹ́ fún ọ ní karùn-ún, ìrẹ̀lẹ̀, ìrẹ̀lẹ̀. Róòmù orí 12 ẹsẹ̀ 10. Róòmù orí 12 ẹsẹ̀ 10, kí ló sọ fún wa? Romans chapter 12 verse 10. Ṣé o ti sí i? Ní ti ìfẹ́ ara, ẹ máa fi ìyọ́nú fẹ́ràn ara yín. Ní ti ọlá, ẹ máa fi ẹnìkejì yín ṣáájú. Àwọn nǹkan tó máa kíyèsí ní èròjà nìyẹn o. Èròjà nìyẹn tá a bá gbé pọ̀, tá a bá jọ gbé pọ̀ tí ó sì dalẹ̀. Má gbàgbé o, ìrẹ̀lẹ̀, àpọ́nlé, fífi ẹnì kejì ṣáájú. Àwọn brothers kan wà, gbogbo ìgbàsà ọ̀rọ̀ wọn, wọ́n máa wó obìnrin ńlẹ̀ ni. Gbogbo ìgbà ni wọ́n máa ẹ ní. Bó ti ẹ̀rẹ́ nìkan tó sọ fún mi, pásítọ̀ ni o, ó ní ohun ọmọ gbàgbọ́ pé ó ní obìnrin a máa ṣe èèyàn gidi. Pásítọ̀ ń sọ báyẹn, ó sì níyàwó ńlé. Olóbìnrin ó ní gbàgbọ́ obìnrin ṣe onígbà olóbìnrin rẹ̀ àmọ́ ọkọ gbàgbọ́ olóbìnrin ìwò lọ́wọ́ gbàgbọ́. Ẹnìkan ti ẹ̀ sọ fún mi jọ́ kan, ọlájẹ́ ń gbogbo obìnrin mọ láti ìyá rẹ̀ náà.
Ẹ kí hallelujah. Ṣe rí the way some people handle women, ẹ ti mọ̀ pé àwọn eléyìí bí wọ́n bá níyàwó wọn à lè ṣe dáadáa sí i, because wọ́n ti relegate obìnrin pé obìnrin ò jẹ́ nǹkan kan. As a result of that, ní ìsọ̀rọ̀ àti ìgbésí ayé pé wọn à jẹ́ nǹkan kan náà máa behave, so ẹ lè gbádùn wọn. Are you listening to me now? Ìrẹ̀lẹ̀, àpọ́nlé tó bá lè bá yín lọ ilé ọkọ, ẹ̀yin sisters wa, tí ìrẹ̀lẹ̀ bá bá yín lọ sí ilé ọkọ, bí ẹni pé ẹ fi àwọn èèyàn máa sọ pé àbẹ fọkọ yín ní nǹkan jẹ ni. Àwọn kan máa sọ wọn ní bọ́yọ̀ ti po nǹkan fún un, bọ́yọ̀ ti lórí ẹ̀. Wọ́n á ronú ọkàn mi pé kí ni rádàdà táwọn èèyàn máa sọ lẹ́nu ìná tó bá po nǹkan ń dùn níyàwó tèmi wá po nǹkan fún mi mu láàárọ̀ ìní ìsìn, ó ti po nǹkan fún mi, ó po tíì fún mi. Are you getting me? Èmi ọ̀mọ̀gbà tó pò nítorí ó pò bẹ́ẹ̀, tèmi ni kí n mú. Are you getting my point? Tí kò bá wá lórí mi, ṣé obìnrin mi ni ọ wàá lò? So nígbà tí tọwọ́ tí tọkọtaya tí wọ́n bá mọwọ́ ara wọn làwọn èèyàn máa ń sọ̀rọ̀ yẹn sí wọn, ó ti lórí ẹ̀ ní, ó ti ṣe kíní kan, ó ti ṣe nùnùnù, kò rí bẹ́ẹ̀. Ìfẹ́ ló wà ń bẹ̀. God bless you in Jesus' name. Ó mìíràn ó ní àkóyawọ́. When I talk about àkóyawọ́, ìyẹn lè má yé yín dáadáa because ẹ̀yin ọmọ bọ́tà. Now, àkóyawọ́ ni openness, openness, transparency. Àkóyawọ́, kó nǹkan báwo tó ń yàwọ́, so àwọn èèyàn rí tó kó lọ́wọ́, ìtumọ̀ ẹ̀ nu. So àwọn nǹkan tó máa mú kí ìgbéyàwó kó láyọ̀, kí gbogbo ẹ̀ sì dúró dáadáa bá a ṣe ń fẹ́ nìyẹn. Kò gbọ́dọ̀ sáàsì rí, there must be no secret. Àkóyawọ́, ẹ wò bọ́yẹ̀ ń fẹ́ra yín sọ́nà, ẹ jẹ́ tètè mọ́ lọ́rùn báyìí. Má ní secret o. Sista, bọ́ ọba ti bímọ rí, wí fún un. Ẹlòmíì tó wá lóun ò sí mọ́ ntí jẹ́ pé ò nífẹ̀ẹ́ tẹ́lẹ̀, Ọlọ́run lọ́tà sí rí ẹ̀, kò nífẹ̀ẹ́ nìyẹn o. Àní ìfẹ́ ó gbà ọ́ bó o ṣe rí láì tọpinpin. Ìfẹ́ tòótọ́ nìyẹn. Mo ti rí ẹni tó ló ń gbàdúrà tó rí sister kan nù church. Sister yẹn sì rí nígbà tó wà nù ayé, ó ti ja eré ètì kọjá abẹ́, ó ti kọjá àyè ẹ̀ débi pé ilé ọmọ ti dálu, wọ́n ti bá gbé ilé ọmọ, wọ́n ti gbé kúrò nù ẹ̀, ti gbé jùnà. By her permission náà ni o, torí wọ́n sọ fún un pé ibi ọba nǹkan dé ní ìsìn, ilé ọmọ yìí ọ̀dà mọ́ o, kò dẹ̀ sí spare part rẹ̀ tá a lè fún ẹ. Ṣé kábọ̀ yọ́kù òkọ mọ́ bomi ara gbàgbé nípa ọmọ bíbí láyé, tàbí kábọ̀ ọjọ́ ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n anytime ló lè kú o. Ó lóun ọ̀fẹ́ kú at anytime, ẹ̀ bó ń yọ dànù. Wọ́n sì bá gbé gbogbo ilé ọmọ wọn yọ dànù, wọ́n rán gbogbo yòókù, wọ́n rán pa. Létà lọ bá Jésù pàdé. Bó ṣe bá Jésù pàdé, kí á lọ sọ fún pásítọ̀, ìṣòro tó ní rèé o. Pásítọ̀ ní kò sí tọ́lọ́run ò lè ṣe, à ń gbàdúrà, à ń gbàdúrà, à ń gbàdúrà. Ẹlòmíì ò ní sọ, ẹlòmíì á sọ kàwí. Ńgbà ọ̀yá, bọ̀dá kan bá gbàdúrà gbàdúrà, ó bá wá sọ́dọ̀ pásítọ̀, bàbá ọ̀rí kúẹ́kúẹ́ dé, ẹ̀hẹ̀n dádì, kí ló rí? Ńgbà tí ọ̀dà akọ ló bá dá akọ sìstá yẹn. Ah, pásítọ̀ ní sí, pásítọ̀ bá náà bá lọ ronú lọ. Pásítọ̀ tó bí lè pè ta ló ní orí ọtún dákọ ẹ̀. Ah, pásítọ̀ tó béèrè lẹ́ẹ̀kẹta, ah, ní dádì sí òsì kan tí mo rí tọ́lọ́ fi hàn mí náà. Ọ̀dà máa lọ ní abá pè sìstá yẹn. Arábìnrin wa o, ẹnìkan wá o, ntòwí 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 rè o. Ṣe rí àwọn kan, àwọn sisters kan wà tí wọ́n sì jọ ọmọ Ọlọ́run, ṣùgbọ́n àwọn kan wà, àwọn èso ọmọ Ọlọ́run, ọmọ èso pọ̀nbélé ni wọ́n ti ń wé tọ̀bánu. Now fìtí ẹ lẹ̀ o. Nígbà tí pásítọ̀ sọ fún ọ, wọ́n sọ fún pásítọ̀ pé ó ní, dádì, ó lẹ́ẹ̀dẹ̀ bá ń tètè, ó lẹ́ẹ̀dẹ̀ gbárù yẹn láàyè, ẹ̀ ṣe sọ fún pé ọ̀sán náà ń bẹ, ẹ̀ ti sọ fún pé ọ̀sán náà ń bẹ o. Ṣe bẹ́ẹ̀ mọ condition bí àmì ti sọ fún yín, èmi ò fẹ́ fi tèmi kó bá tẹnikẹ́ni, èmi ti gbà pé mi lọ́kọ láyé bọ̀ tí wọ́n sì Jésù ń sì wọ̀jọba ọ̀run. Ẹ sọ fún pé ọ̀sán náà bẹ́ẹ̀ kò lè fẹ́ mi. Ah, wọ́n pe bọ̀dá yẹn lédè kan ṣá. Ngbà tí wọ́n disclose fún bọ̀dá yẹn ní òkè, wọ́n lọ gbàdúrà, ọ gbàdúrà, ó tó padà wá, Ọlọ́run bó ń sọ nǹkan mi, ó lẹ́nu yẹn náà lọ́rọ́ bó ń sọ. Ah, ṣe pé ìyẹn lè díẹ̀, ọ̀sá sì insist pé Ọlọ́run ló bó ń sọ̀rọ̀ sẹ́, ìbá nílé ọmọ, ìbá àmọ́ nílé ọmọ, ẹ̀ńtọ́ lọ ní kó wọ́n fẹ́ nu. It's okay. Ṣe mọ̀ pé wọ́n ti máa gbélébù tó wà wájú wọn? Eventually wọ́n ṣe marriage o, wọ́n ṣe marriage, but Ọlọ́run ní kì í ṣe fani sọ̀rọ̀ dayọ̀, Ọlọ́run ní sọ̀rọ̀ dayọ̀.
Sẹ́ẹ̀rí ọjọ́ tí miracle wọ́n ṣẹlẹ̀ bá ojú àlá ló ti rí rẹ̀. Ojú àlá, ó kàn rí pé àwọn ẹni ọ̀run mẹ́ta kan sọ̀kalẹ̀ láti ọ̀run pẹ̀lú àbá, ń fi àbá sọ̀kalẹ̀ bí Jacob ṣe rí nínú Genesis. Ó ní wọ́n sì yọ ìtọ́ga jù láàrin wọn, ó sì yọ nǹkan kan jáde láti inú àpò tó dàbí bladder ball. Ó dẹ̀ gbé ọwọ́ lé ní inú láti ìsàlẹ̀ báyìí, ó sì ń gbé bọ̀ lókè. Bó ṣe ń gbé bọ̀ lókè, ó ní bẹ́ẹ̀ nínú ń pín yà bọ̀ lókè. Ó ló sì fi bladder yẹn sínú, ó ló tún gbé ọwọ́ lé òun ló kan àyà báyìí, ó tún gbé bọ̀ nsàlẹ̀ bẹ́ẹ̀ nínú ń di padà. Wọn mẹ́tẹ̀ẹ̀tọ̀ sọ̀rọ̀ síra wọn. Jésù àtàngẹ́lì méjì wọn wá ṣiṣẹ́ abẹ láyé ẹ̀ lójú àlá, wọ́n dẹ̀ padà sọ̀rọ̀. I'm telling you, oṣù yẹn kò mọ jẹ́ bó ṣe lóyún nìyẹn. But n tí mò ń sọ rèé o, Ọlọ́run máa ń ṣe agbára níbi tí transparency bá wà. Ẹ rí i pé sista yìí ò farapamọ́ jẹ́bu ọ̀dà níyà, wọ́n jọ ń gbàdúrà ń lórí òkè ń lọ pẹ̀tẹ́lẹ̀ bọ̀ tẹ́jọ́ mọ tí ẹjọ́ ń wá, wọ́n jọ mọ wàhálà ayé wọn. Wọ́n lè mí rọ kàkà jẹ́wọ́, kà jẹ́wọ́, yóò sì máa gbà àwẹ̀ lórí ntọ́ ọmọ pé wọ́n lógun yìí o, ìwọ gan lórísun ogun, kà sì sọ̀rọ̀. So lójú ọ̀nà tọ́ba tó táìmù kan, ẹ jẹ́wọ́ fúnra yín ntọ́ bá wà ń bẹ́ẹ̀ wí. Ẹlòmíì bí wọ́n bá ti jọ ń fọ ọ̀rọ̀ jomi tó rọrọ̀ ẹ̀ bọ́n abọ̀dà ní sábà máa bẹ̀rẹ̀ kìíní yẹn, "Sister, are you a virgin?" Sẹ́ẹ̀dí tí wọ́n bá ti béèrè lọ́wọ́ ẹ̀yin sister, ẹ̀yin náà béèrè pé, "Bro, are you a virgin?" And because what is good for the goose is also good for the gander. And what is bad for the goose must also be bad for the gander. Are you also a virgin? Tó bá ti ń fọwọ́ ọrí kúẹ́kúẹ́, so tọ́, are you a virgin? Tó bá ti dóònà nígbà mo wà ní secondary school, ah, bí wọ́n lọ jìnnà pé gbèmí náà wà ní Ọlọ́run ṣàánú fún wa. Tó bá dẹ̀ ti bímọ rí, ṣàlàyé. Kọ́mọ jẹ́ pé jọ́kan ó ti wà ní inú ilé lọ́mọ rí ọ̀jàdé tí ó ga, tí ó ti ga, tí ó kàn wọlé tó pé, "Mami, mami, mami, bóńbó ṣébi ilẹ̀ ti ẹ̀wà tí mo ti ń wá kí láti ẹjẹ́ ní ọkọ rẹ̀ máa bèèrè pé ta lè lóyè. Ẹ ní bínú ni tí n bá ní kí n sọ fún ìgbà náà, ẹ ní fẹ́ fẹ́ mọ́ nígbà mo wà ní secondary school, àní mo ṣe mistake, ó ṣe mistake, ó ṣe ó wàá lè sọ fún mi títí di àsìkò tó máa fi wá dé wo sórí ibi tó gbé ọ sí lọ́kàn rẹ̀ tẹ́lẹ̀ yọ yí ọ̀daràn látọjọ́ ẹ̀ kàn jọ máa gbé lásán ni, kò sí fẹ́ mọ́. So jẹ́ kó mọ̀ ǹjẹ́ tó máa jẹ́ kí marriage wà fulfilled, gbogbo àtijọ́ mọ́ ohun tá a jọ ń lé. Ṣé yẹn yé wa? Àkóyawọ́, no secret. Ó mìíràn ní ìjólóòtọ́, honesty, faithfulness, no lie, no deceit. Is that clear? Ìjólóòtọ́ jọra wọn. Ó mìíràn ní agbára ìbágbépọ̀ ìrọ̀rùn tí mo pè ní compatibility. Ọ̀rọ̀jà mi nìyẹn o, compatibility. Sẹ́ni yẹn wà compatible pẹ̀lú ẹ. Tá bá sọ nípa compatibility, I'm talking about a round peg in a round hole, not a round peg in a square hole, thereby creating a vacuum. N tí wọ́n pè ní compatibility ní supernatural resemblance. Supernatural resemblance. Ẹ lè má jọ rí bákan náà, ṣùgbọ́n nǹkan kan wà tí ó mú ẹ méjèèjì pọ̀ tẹ́ fi mọ̀ pé dájúdájú we can live together. Ó lè má ṣe é ṣàlàyé. There's what we call spiritual compatibility, physical compatibility, academic compatibility, genetic compatibility and natural compatibility. Spiritual compatibility, tẹ́nìkan bá gbóná, yẹ kẹ́nìkejì náà gbóná. Kò yẹ kí ẹni tó gbóná pa tẹ̀mí ọlọ́fí ọ̀dẹ̀ tí ìwà ṣọ́ọ̀ṣì dédé. Are you getting me? Now, nípa ti physical, mo believe pé ọlọ́mọ gbogbo ṣe kì í ṣèṣekúṣe. Tó o bá giant dáadáa tó ga, ẹni tó lọ́ máa yàn fún ẹ ò lè jẹ́ ara rà, kò lè jẹ́ ara rà tán yányán tó yẹ pé tó bá wà lẹ́gbẹ̀ẹ́ báyìí kò lè dé dajì ẹ. That will not be compatible. Ọlọ́run lọ́mọ gbogbo ṣe o. Èmi kàn sọ tí ọ wà rational tí mo sì mọ̀ pé ọlọ́mọ tó wà ideal fún olúkúlùkù yín. Fún àpẹẹrẹ, academically, Ọlọ́run ò lè sọ pé ìwọ tó ọmọwé tó gba HND tàbí tó gba BSc tàbí BA tàbí MA tàbí nǹkan kan ọ̀njọ́ ságbóyè, kọ́lọ́ á sọ pé kọ́ lọ fẹ́ kúrúǹtù. It's not possible. Ọlọ́run yìí ṣe bẹ́ẹ̀ yẹn. Tó bá wáyé is one among 1,000 for a purpose.
Wọ́n pè ní academic compatibility. At least ẹ lè jọ relate together academically to some extent. Kò mí pé kẹjọ kàwé kan náà tàkọ́ ọmọ wa graduate kiri dandangbọ̀n, but at least òun náà sáà gbọ́dọ̀ mọ nǹkan kan. Kò yẹ kọ́ mọ́ lè fìdí ìgò kan hó. Ìwọ sì rèé, ọgbà PhD tí mo sọ pé Ọlọ́run ìsáàbà sínú ṣé ìyẹn yé yín. Bákan náà, genetic la fi mọ sọ pé kẹ́ ẹ wádìí ẹ̀jẹ̀ AA, AS, SS, ìyẹn ti yé yín, ẹ lọ wádìí ibẹ̀ yẹn. Then natural, oríṣi mẹ́rin ló wà láyé. Akíkanjú ń bẹ, ọlọ́yàyà wà, elétò wà, onírònú wà. Irú èèyàn wo ní í ṣe? Mo ní àwọn message kan tí mo ṣe lórí eléyìí tí mo pè ní eré àkáwà tí mo sọ nípa tọkọtaya 16 tí ń bẹ láyé. There are 16 types of couples in the whole world. Irú èèyàn wo ní í ṣe? Tákìkanjú bá fi ọlọ́yàyà, bòǹdílé wọn ṣe rí? Tí akíkanjú bá fẹ́ elétò, bòǹdílé wọn ṣe rí? Tákìkanjú ọkùnrin bá fẹ́ akíkanjú obìnrin, kí ni ó máa ṣẹlẹ̀? Wọ́n lura wọn tí ó pọ̀. So ìdí nìyẹn tí o fi gbọ́dọ̀ kíyèsí natural compatibility. Burú èèyàn wo lọ jẹ́, ṣé màá lè bá gbé? Then ìtẹríba ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Then ìfaramọ́ tá a pè ní tolerance. Tolerance kò sáadá mọ́ yàgbẹ́. Tá a bá ti lè tolerate ara wa mọ́, à ń lè bára wa gbé mọ́. Tolerance wà ń bẹ̀. Bákan náà ni ìdáríjì. Ìdáríjì gbọ́dọ̀ wà, á máa ṣẹra wa, ṣáà lè dáríjì ra wa. Wíwà papọ̀ tí mo pè ní togetherness, living together, sleeping together, praying together, eating together, talking together, inseparably connected and attached together, glued together, cemented together, concretized together. Tí wọ́n pè ní togetherness nìyẹn. Nígbà tẹ́nìkan sọ nípa fellowship, ó ní, "What is fellowship?" Ó ní, "Fellowship means two fellows in a ship, two fellows in a ship sailing together and possibly sinking together, for better, for worse." Marriage is a yoke, àjàgà ni, ẹnìkan ò lè ṣáájú ẹnìkejì, so be careful who you marry. Now finally, o gbọ́dọ̀ gbàdúrà, study ẹ̀ tó fẹ́ fẹ́, máa farabalẹ̀ gbóhùn ẹ̀mí mímọ́. Ó rí pé nínú ẹ̀kọ́ ìwọ̀n máa sọ lórí owó àbí àwọn nǹkan ìní tàbí àwọn ọmọ gẹ́gẹ́ bí èròjà tí múlé tòrò. Rárá, they are additions. They will be added if you do the will of God. But ẹ má gbé yẹn sọ́kàn, because you may fail. I pray you will not fail. I say you are not going to fail. Ẹ máa fẹ́ kẹ́ béèrè béèrè, so ẹ jẹ́ kí n dún bínú ká lọ gbàdúrà, ká wá tẹ̀ sí béèrè. God bless you in Jesus' name.